Agbára Ọlọ́run yóò máa ju yín ṣe o. Ẹ kó adélẹ̀ ìlérí yẹn. Wọ́n gba ilẹ̀ Oòduà fún wa o. Yóò gba ilẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run.
Báyìí lọ́dọ̀ kábíyèsí máa pè gbogbo àwọn.
Yorùbá Nation.
Àwọn tó ti ta á fún wa ní.
Koiki Media.
Ẹ káàbọ̀, ẹ kú rè o, ẹ kú rè o, dáadáa lẹ́dẹ́ o, ẹ ṣeun, ẹ kú ìfarapa o, ní báyìí o, ẹ kú ọ̀rọ̀ ìlú o, yóò dá lágbára Ọlọ́run, bá a ṣe fẹ́ ní òrì lágbára Ọlọ́run. Ọlọ́run gba Nàìjíríà fún wa, yóò gba ilẹ̀ Yorùbá fún wa, yóò gba ilẹ̀ Oòduà fún wa, bá a ṣe fẹ́ yóò rí bẹ́ẹ̀. Ẹ sì ní farapa. Ẹni tó jẹ́ olórí wa pátápátá kò ní sọnù, yóò kó adélẹ̀ lérí o, yóò kó adélẹ̀ lérí o. Bí a ṣe fẹ́ yóò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run wọlé àwọn alálẹ̀, yóò rí bẹ́ẹ̀. Yóò wọlé àwọn aláṣekù, yóò rí bẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ wá ń tẹ̀lé náà, ẹ̀ ní farapa o, ẹ̀ ní farapa o. Gbogbo ìgbà yòówù tẹ́ bá ń wẹ̀yìn, ẹ máa rí, ẹ máa rá wa náà. Tẹ́ bá ń pè, yóò máa dún. Gbogbo ohun tẹ́ bá fẹ́ yóò máa jú náà fún agbára Ọlọ́run. Ẹ kú rìn dáadáa lédè wọn níbi tí ọ̀pọ̀lọpọ̀ bí ẹ ti wá jìnnà ẹ wà lọ́hùn gbogbo kì í ṣe. Ẹ káàbọ̀, yóò rí bá a ṣe fẹ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ ní bínú pé ibi kékeré la wà, àwọn ìparí ààfin ni ìparí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlọ́run wọlá iná kí bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí kí ààfin wa náà dúró bá a ṣe fẹ́. Ààfin ni ó gbà wá báyìí. Ẹ wo bí ẹ ti mọ̀ ẹ lọ́dọ̀ ìṣèjì mi lẹ́yìn wá ẹ rí pé bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ta ló lè yọkọ ní ọkẹ.
Kábíyèsí o.
Yorùbá Nation. Ìgbòho Òòṣà. A kí Ọlọ́run. A kí àwọn aṣojú Ọlọ́run lórílẹ̀, tí í ṣe bàbá wa kábíyèsí.
Kábíyèsí o.
Kádé ó pẹ́ lérí. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ẹ̀sìn ọba ó jẹ kó pẹ́ ọ̀pẹ́ wá. Láti abẹ́ àṣẹ bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá wọn ní ká ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní ká kí yín pé ẹ kú ìfẹ́ àwọn ọmọ Yorùbá. Wọ́n ní ká kí yín pé ẹ kú ìfẹ́ ìran. Pẹ̀lú agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní tọwọ́ yín bàjẹ́. Wọ́n ní ẹ ṣeun, ẹ kú gbà wá lálejò. Bàtà wọnú ààfin yìí, inú mi dùn torí pé ohun tá a lérò pé à ń bọ̀ wá polongo fún yín àti bá a lọ́dọ̀ yín. Torí àwa ní ká wá sí baba ní pẹ̀lẹ́, ká dé ṣàlàyé fún yín pé òmìnira Yorùbá tá à ń jà fún, tí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà tí wọ́n ń kó wa jà fún, àti débẹ̀ tán. Ṣùgbọ́n bàtà débí, ẹ̀rí bánà Yorùbá Nation òun ní lọ́dọ̀ kábíyèsí tó ń túmọ̀ sí pé bàbá ń fọkàn bá wa lọ. Wọ́n gbà ládùúrà wípé ìfẹ́ tẹ ní síran Yorùbá kò ní parun lórí yín. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ó gbèrí fún yín. Àwọn alásìkò ó bá yín ṣe é. Ìlú Ayétòrò tá a wà yìí, Ìlàjì Òkè níbí, kò ní tọwọ́ yín bàjẹ́. Àṣẹ wa pẹlẹnu kábíyèsí. Ọláàfẹ́tẹ̀ nísìnyí Yorùbá. Bàbá ní ká ṣe yín pẹ̀lẹ́, ká dẹ̀ kí yín kú àkínṣe. Gbogbo ọgbẹ́ wa o, ní gbé ọ̀dàlẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Ìlàjì Òkè náà la wáyé ní abíàsíà Kájọlá Local Government ní Òkè Ògùn. Àwọn bàbá wa kábíyèsí náà ni ẹ̀ ń wò yìí, tí àwọn náà sì fi tọkàntọkàn tí wọ́n fi ń bá wa lọ, tí wọ́n sì ń ṣe. Ẹ̀yin náà ti rí àpẹẹrẹ. Inú mi dùn pé bàbá wà pẹ̀lú wa. Mo fẹ́ kẹ́ bá mi share program yìí, kẹ́ ẹ jẹ́ kó dé gbogbo ìletò tó yẹ kó dé, gbogbo group pátápátá. Ẹ jẹ́ bá wa share program yìí síbẹ̀.
Bí ó bá ṣe ń lọ, a ó tún máa fi hàn wá nígbà tí a bá dé inú ìpàdé tí a wá ṣe. Ṣùgbọ́n a ní ká kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn bàbá wa kó tó di pé a ó kọ́ lọ jókòó ìpàdé. Ẹ ṣé púpọ̀ bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Koiki Media, bringing the world closer to your doorstep.
Machine, èwo ló gbé? Machine tẹ̀lé wa. Okay.
Kábíyèsí o, kádé ọpẹ́ lórí, bàtà ọpẹ́ lẹ́sẹ̀, irú kẹ̀kọ́ jẹ bí ekin ẹ láṣepẹ́, Ọlọ́run jẹ́ láṣepẹ́.
Kábíyèsí olúwa, a wà níwájú kábíyèsí.
Àmì àṣẹ o. Àṣẹ wa, àṣẹ wa, àṣẹ wa. Àṣẹ, àṣẹ o, àṣẹ o. Àdúpẹ́ o. Àlàáfíà ni o, àlàáfíà ni. Ẹ kú iṣẹ́ ìlú o. Yóò máa ju yín ṣe o. Ah, ṣe tí network. Ẹ kú iṣẹ́ ìlú sáà. Agbára Ọlọ́run yóò máa ju yín ṣe o. Ẹ kó wa délẹ̀ ìlérí yẹn. Wọ́n gba ilẹ̀ Oòduà fún wa o. Yóò gbalẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run. Ìta ẹrú ti tó, ìyà yẹn dẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run ò wá ní jẹ́ kí á kú sọ́nà bí èéfín. Eléyìí tá a gbé dání yìí yóò yọrí sí rere lágbára Ọlọ́run. Yóò yọrí sí bá a ṣe fẹ́. Gbogbo ẹni tó bá wá ń dọdẹ, tó ń dọdẹ wa kiri, ilẹ̀ ó máa mú wọn ní o. Gbogbo ẹ̀dá tí bá ń dọdẹ wa kiri, àtẹ̀yìn àtàwọn adájọba, ilẹ̀ ó máa mú wọn. Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, gbogbo ẹ̀dá tí bá ń dọdẹ wa, bó ti wù kó tó, ilẹ̀ ó mú. Ilẹ̀ Oòduà ó sì gbè wá lágbára Ọlọ́run. Yóò gbè wá lágbára Ọlọ́run. Gbogbo àwọn bàbá bàbá tó ń tẹ̀lé wa náà tí wọ́n tí à ń torí àwa monitor yín kiri, à monitor àti bàbá professor náà, mo gbàdúrà pé lágbára Ọlọ́run yóò ṣojú wọn o. Kò ní ṣẹ̀yìn bàbá o. Ìyá wa, ìyá yín, ìyá gbogbo wa kò ní gbé. Torí gbogbo wọn pátápátá lágbára Ọlọ́run, wọn kó wa délẹ̀ lérí. Àjọ délẹ̀ lérí ni, ẹnikẹ́ni ò ní yẹ̀kúnú wa. Ẹnikẹ́ni ò ní yẹ̀kúnú wa. Àwa ti wà nú jàǹgbara ti pẹ́, àjọ bẹ̀rẹ̀ àti Gani Adams ni OPC. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, Èkó mo wà, 39 years mo lò lẹ́kọ̀ọ́ kí n tó wá jọba lọ́dún kẹjọba yìí. So àjọba náà tán bí ìgbà tí àṣẹ wà. So ojú ti rí tó. Àwọn agbénipa yìí tí wọ́n di agbé tó di kíní yìí, wọn ò bá wọn ò pa wá lẹ́kọ̀ọ́ ńgbà tí wàhálà dé lẹ́kọ̀ọ́. Kọlù kan ti wọlé. Hello, hello sir. Ó jẹ́ àti try náà. Àti gbọ́ra wáyé díẹ̀. So I think n ta sọ yẹn náà ó so ó yẹ ká ṣe kankan gbọ́ngbà tẹ́ dé náà. Ó yẹ ká ṣe introduction díẹ̀ because ẹ̀yin tẹ́ wáyé kì í ṣe ìletò kan létí wá, kì í ṣe community kan.
Tí wọ́n ti tún lọ wọlé.
Àwọn bẹ́ẹ̀ ṣe wá sí Ìgbòho ní Kìṣí ní Ìgbẹ́tì ní Ṣakí ní Òfìkì, I think join together ní bẹ́ẹ̀ ṣe wáyé. So ó yẹ ká wá mọ, a lè mọ ẹ bá ń introduce ara yín, self introduction pé ìletò báyìí, ìletò báyìí, so ó yẹ kó rí bẹ́ẹ̀. Orúkọ yín, ẹ má ṣe ẹ má jẹ́ kó fa ẹ mọ̀.
Orúkọ tèmi ní Mọ́gàjí Kamaldeen, tí mo jẹ́ olórí jagunjagun fún gbogbo Òkè Ògùn pátápátá, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí.
Sójà ni máa ológun ni wọ́n. Ìjàyè lásìjà.
Àmì àṣẹ wa lábẹ́ bàbá wa Adéníyì Adéyẹmọ.
Kábíyèsí o, àti yín ẹ̀mí yóò gùn àtànílékè lẹ́lẹ́kẹ̀ àwọn àtàrí. Orúkọ tèmi ní Abíọ́dún Àdìgún, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, tí mo jẹ́ chairman fún ẹgbẹ́ Yorùbá Nation.
Adílẹ̀ lérí.
Kábíyèsí bàbá o, Kẹ́mi Ọlágùn, orúkọ tèmi ni Jimoh Lateef, tí mo jẹ́ akọ̀wé fún Yorùbá Nation Ìgbòho. So.
Àṣe àṣe.
Kábíyèsí bàbá, mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìgbòho, tí mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Yorùbá Nation.
Kábíyèsí bàbá o, Adélékè Sákìrà, mo jẹ́ ọmọ gẹ́gẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, èmi ni Iron Lady fún gbogbo ìlú Ìgbòho.
Kábíyèsí bàbá, kẹpẹ́.
Kábíyèsí bàbá. Orúkọ tèmi ni Sulaiman Maruf, mo jẹ́ ọmọ bíbí ìlú Òfìkì, èmi ni PRO fún gbogbo Àtisbo. Kábíyèsí bàbá.
Kábíyèsí bàbá, ẹ pẹ́ fún wa. Ọmọ bíbí ìlú Ṣakí ni mí, orúkọ mi Nurudeen, ọmọ bíbí ìlú Ṣakí ní iléeṣẹ́ àgbà nísàlẹ̀ òkè.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Yusuf Ati, tí mo jẹ́ amúlẹ̀gbẹ́ alága fún gbogbo Yorùbá Nation ní ìlú Ìgbòho.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Abíọ́lá, mo jẹ́ ọmọ bíbí ìlú Adó Àwáyè, mo jẹ́ mẹ́mbà.
Kábíyèsí bàbá, ẹgbẹ́ fún wa láti ìlú Ìgbòho, tí mo jẹ́ Oòduà Nation, ọmọlé Àsùnrùfà.
Kábíyèsí bàbá, Kẹ́mi Ọlọ́gùn, orúkọ tèmi ní Ìdòwú Sábínù láti Adó Àwáyè, tí mo jẹ́ mẹ́mbà Sunday Ìgbòho bàbá.
Ilé làwà.
Ilé lẹ́wà.
Ẹ̀yin náà lè fún wọn.
Ẹ̀yin náà lè sọ̀rọ̀.
Àwọn táwọn ọmọ ní.
Kábíyèsí bàbá o, orúkọ tèmi ní Nurudeen Ọlámilékan, tí mo jẹ́ jagunjagun lábẹ́ àsíá bàbá wa Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà.
Láti ìlú Ṣakí.
Kábíyèsí o, ṣeun. Orúkọ tèmi ni Sulaiman Ọlámilékan láti ìlú Ṣakí, tí mo jẹ́ General Secretary fún ìjìjàgbara orílẹ̀-èdè Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kábíyèsí o, Kẹ́mi Ọláògùn o. Orúkọ mi ni Prince Adeleke, mo jẹ́ General Secretary fún gbogbo Òkè Ògùn fún ìjàngbara Yorùbá Nation. Koiki Media, bring the world closer to your doorstep.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Gani Kudusi, mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ṣakí lẹ́yìn Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ káàbọ̀.
Gẹ́gẹ́ bí introduction ti ṣe.
Kábíyèsí, ọ̀yẹ̀ káwọn alẹ́ ní òfin ra wọn.
Hello sir. Ẹ má bínú, ẹ pé network ẹ ló fọ́ọ̀mù. Nǹkan tí mò ń try láti sọ náà ni pé nípa ìjàngbara, àwa náà ti wà ń bẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. So but eléyìí tá a gbé dání, ẹ mọ̀, àwa náà tún ń tara wa, but tá a gbé dání yìí, mo gbà Ọlọ́run gbọ́ pé á délẹ̀ lérí lágbá Ọlọ́run.
Yorùbá Nation.
So á délẹ̀ lérí o, láṣẹ Ọlọ́run. Ẹ fọkànbalẹ̀, àwa tá a jọba náà a wà lẹ́yìn yín o. Torí àwa gangan lẹ́ ń jà fún. Tá a bá wò pé ẹ̀mọ̀ wo ní sọ̀rọ̀kúsọ yìí, àwa tá a jó lórí ìlú lẹ́ ń jà fún. Ìyà yẹn pọ̀, gbogbo ohun tó yẹ wá, ẹ̀tọ́ wa kò tẹ̀ wá lọ́wọ́. Tó bá yẹ pé wo bí tá a wà ń bí sìn nínú àhámọ́ táwa wà ń bí ní ọlọ́mọdé wà nínú àhámọ́, ààfin ìlú lọ́sẹ̀ ń gbé wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ń kó ààfin lọ́wọ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tẹ bá dé other state, gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n parí palace náà kọ́ ààfin ní ìlú ẹ̀fọ́. So wọ́n kàn yàn wá jẹ́ ń bí. So bàbá lágbẹ́ Ọlọ́run, á débi tá ń lọ o.
Àṣẹ wà.
Àṣẹ bẹ́ẹ̀.
Á débi tá ń lọ o. Àṣẹ Ọlọ́run, á débi tá ń lọ o. Kò jẹ́ bó ti jẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you. Orúkọ tèmi ní Ọba Jeremiah Oyèbádé Ọládọ̀sù Bájígan ti ìlú Ìlàjẹ Òkè ní ìpínlẹ̀ Kájọlá local government. Àṣẹ o. Àṣẹ wà. Ọ̀dà. All right, thank you, sir. Yes.
Wọ́n sọ̀rọ̀ wájú wájú president ní àná ẹ̀rọ òfin ní gbogbo oríṣiríṣi ló ti gbé ọ̀dà akọ Yorùbá Nation méjì lọ́la rúkọ ẹ̀. Ó ní kìtì, ó ní gbogbo Yorùbá Nation pẹ̀lẹ́ Tinubu ọkọ̀ ẹ̀rù pa Tinubu. Tinubu dẹ̀ ó lẹ̀ pàpọ́nlé gan, ó lóun mọ̀ Tinubu lòun gẹ́gẹ́ mọ̀. Ó ń sọ ó ní
Òòṣà! Igbó! Òòṣà! Igbó! Òòṣà! Tákìrì wọ̀.
Ẹ kọ̀ọ̀kan Fúlàní.
Kò sí ọba tó lọ́dọ̀ Tinubu tó dáa kọ Yorùbá nìkan. Aláàfin number one. Ọlọ́run kí Tinubu support Yorùbá nìkan dáadáa nítorí pé ilé làbọ̀ sí mi kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wọlé sí yẹn. Ẹ lọ wọ. Ọsọ níwájú ẹ̀ nìkan kó sọ ọdún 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 kó báyìí pé tó kọ́ tẹ́lẹ̀ ń gbé. Ẹ̀mí tí wọ́n dàgbà Yorùbá nìkan. Mo lè sẹ́ndẹ̀ sí ibẹ̀ ẹ̀kẹ́ gbọ́ fúnra ẹ̀ tẹ̀ bá ní lọ́wọ́. Ọlọ́run ti fẹ́ mi yóò kún kábíyèsí.
Àṣẹ wa, àṣẹ wa.
Nígbà tí ń dé báyìí, nígbà tí ń kó lọ́dọ̀ ara mọ̀ ń gbọ́dọ̀ yìí bọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ máa dé kọ̀ọ̀kan lápẹ́ Ọlọ́run.
Ọ̀dà. Igbó! Òòṣà! Ẹ sì dé láyọ̀ láṣẹ Ọlọ́run, gbogbo àyè òtẹ́ bá wálé láyọ̀ lẹ́dẹ̀ bá wa. Ilé òní bá yọ̀ agbára Ọlọ́run. Àjàyí lájà ilé yìí. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mọ́nì sà. Mọ́nì.
My 2IC. Ẹ kú rè o.
My 2IC.
Ẹ kú rè o. Ẹ ra sà.
Ẹ mọ̀ sí dárúkọ ara yín dé igbákejì jagunjagun fún gbogbo òkè ogun ní
Ẹ ṣeun.
Orúkọ mi ni Ọláìwọlá Ṣẹ́gun, twice gbogbo Òkè Ògùn láti ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ẹlẹ́kọ̀ọ̀kan wà kan náà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Ayá ìyá ìyá.
Orúkọ mi ni Ọlálérè Felicia, Iron Lady Wàdọ̀.
Láti Ẹlẹ́kọ̀ọ̀kan.
Láti ìlú Ìgànná.
Ok, Gànà. Ọ̀yà
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Esther, Iron Lady láti Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ok, ẹ kúṣẹ́ o. Ọ̀yà introduction.
Orúkọ mi ni Awólọ́wọ̀ Joseph tí mo jẹ́ coordinator Ìwájọwà lápapọ̀.
Ẹ kúṣẹ́.
Orílẹ̀-èdè Yorùbá. Orúkọ mi ni Jimoh Gani Abọ́rẹ̀ ti gbé Ẹlẹ́kọ̀ọ̀kan.
Igbó. Orúkọ mi ni Òkèlè Ọlábàmígbé, Iron Lady Ẹlẹ́kọ̀ọ̀kan.
Gbogbo wa sá.
Wọ́bíọ̀. Orúkọ mi ni Ọlálẹ́ Azeez láti Ìgànná, kọ̀mádà Ìgànná.
Koiki Media bringing the world closer to your doorstep.
Jàlẹ́kò.
Jàlẹ́kò. Ó wà.
Kọ̀mándà, akọ̀wé, alága.
Orúkọ mi ni Afọlábí Samson láti Jàlẹ́kò Ìwájọwà local government. Tí mo jẹ́ akọ̀wé sóòlù.
Jàlẹ́kò.
Orúkọ mi ni Ògúnlékè Òjó, kọ̀mẹ́ndà ìlú Ìjàlẹ́kò láti Ọ̀yọ́ sí Ìwájọwà local government.
Alága.
Ọba àbíjí, ọba kẹta.
Ṣé wèrè tí wọ́n dúró sí àná?
Alága. Àmọ́ wọ́n sọ fún ọba mẹ́ta láwọn.
Ẹ ọba tibẹ̀ tí ọba wèrè tó wàjà. Àmọ́ ṣé adelé wà ní kábíyèsí?
Koiki Media bringing the world closer to your doorstep. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Koiki Media bringing the world closer to your doorstep, pẹ̀lú gbogbo àwọn ajìjàngbara pátápátá káàkiri orílẹ̀-èdè olómìnira ti Yorùbá pátápátá. Ìlú Ayétòrò Òkè náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹ̀ka Kájọlá local government, tí gbogbo àwa àìjàngbara ní Òkè Ògùn tí wọ́n fẹ́ ṣe ìpàdé lónìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ìpàdé, ìdí nìyí tí a kọ́ fi dọ́dọ̀ àwọn bàbá wa láti kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ̀ pé a wà nínú ìlú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá wa náà ṣe kíni, wọ́n jẹ́ sọ́pọ́tì wa, wọ́n darapọ̀ mọ́ ìrìnàjò Yorùbá Nation. Thank you, God bless you. Bí wọ́n ṣe ń lọ, a máa fi hàn wá, ẹ máa bá wa ká lọ.
Ẹ jọ̀ọ́.
Owó náà kọ́ ẹ̀ kan máa dẹ̀ wọ́n kó tó mọ̀.
Iron Lady, wọ́n ń pè yín.
Ẹ ká lọ, ẹ ká lọ.
Mo ní fà á tẹ̀lé wọn fẹ́ ṣe pé kí wọ́n sì nǹkan gbé mi nígbà yẹn. Kí wọ́n sì nǹkan tó gbé mi. Mo sì nǹkan tó wá gbé mi.
Wọ́n ní kí wọ́n sì kan gbé àwọn.
Àjọ máa jókòó, àjọ máa jókòó. Àjọ máa jókòó sáàrin. Jókòó ní. Wọ́n sì wọlé lọ́kọ̀.
Ẹ jókòó lẹ́yìn. Èmi ni èmi kọ́kọ́
Irọ́, irọ́, irọ́. Ọ̀yá, máa jókòó. Jókòó. Mọ́ fẹsẹ̀ mú mi, á dìde. Ẹ mọ́ sáré bàbá o. Ọ̀yá, ẹ wà ní.
Èmi jẹ́ àwọn.
Kọ̀rọ̀rùn bàbá, ẹ dúró. Bàbá, ẹ dúró, kọ̀rọ̀rùn. Sọ̀kalẹ̀ lọ́jọ́ yẹn mọ́tò. Wá gbé kinní yẹn wá fún mi. Bàbá, ńgbà ńgbà, ẹ ní sùúrù, ńgbà lọ́wọ́. Ah. Ọ̀yá. Ọ̀yá bàbá. Koiki Media bringing the world closer to your doorstep. Live and direct at Ayetoro Oke, Ayetoro Oke, Ayetoro Oke. Iná la wà báyìí láti wá ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn wa. Àsìkò ìmúra mega rally yìí tó dé tán, tó ti wọlé tán yìí, tó ti dé bá wa yìí láyọ̀ àti àlàáfíà náà ni a máa fi ṣe.
Àwọn ọmọ onílé gangan ló yẹ.
Mhm.
Wà níwájú.
Ah.
Tó mọ̀nà.
Ah. Ọ̀rọ̀ yóò máa wọlé.
Níwájú wa sẹ́ni tó mọ̀nà kankan níwájú báyìí báyìí, ajá kan máa gba ọ̀dà ìkálẹ̀ nìkan ló ń bọ̀.
Níbo la ń lọ rí? Ah, ń tà ń lọ náà.
Ọ̀yẹ́ báwọn èèyàn wá tẹ̀lé wa fẹ́ kó gbogbo nǹkan mẹ́rin tẹ́lẹ̀.
Àmọ́ náà àyà máa rọra lọ́wájú díẹ̀ díẹ̀ tó rà àmọ́ náà.
Ó yá.
Ó yẹ màá síwájú màá sí.
Koiki Media bring the world closer to your doorstep. A ti débi venue tí a ti máa ṣe ìpàdé.
Wọ́n ti dúró lérí òkè bẹ́ẹ̀. Níbẹ̀ yẹn wọ́n dúró tí wọ́n yẹ pè ní Ọlọ́run gbọ́. Èmi wà lọ́dọ̀ Ọ̀yá ọ̀yá ẹ jókòó. Ọ̀yá ọ̀yá wá jókòó wá jókòó. Mélòó lélẹ̀? Yóò ní gbàgbà. Bákàgà ṣé àyè wà ń bẹ̀rẹ̀ ní. Tójò bá dọ̀ ọ́ ń kọ́.
Máa gba ọ̀nà ìlàjì yẹn bọ̀ straight. Máa bọ̀ wá, máa gbà á lọ sí ọ̀nà ìlérò. Bàbá wa ní ibi school kan ní Ibi primary school làjẹ́ tá máa gbà á bọ̀ straight.
Ibi primary school la jẹ́.
Ọ̀nà ìlàjì ní kó má tọ̀ bọ̀ o. Onífẹ́sọ̀ ọ̀nà ó ti lọ jáde níbi junction tó bá sọ́nà ìlàjì àti ẹ̀rí àjò. Ọ̀yá tó ń padà sí ọ̀nà ìlàjì kó máa bọ̀.
Ẹ ní Làjòkè àbí?
Ọ̀nà tó wà lọ́wọ́ òsì yẹn ló máa gbà wá sókè ká.
Mi ò fi tí ì rí nǹkan jẹ́.
Kódà ìlànà já lọ.
No, rárá.
Àwọn coordinator wà níbà, mẹ́mbà ọ́fíìsì. Ọyọ ń kálukú pé coordinator ẹ̀ kí wọ́n bọ́ sí
Coordinator.
Coordinator. Coordinator Jàlékò. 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 Commander Jàlékò.
Commander Jàlékò. Commander Jàlékò.
Alo tuntun. Kílẹ̀ gbẹ́mí bá.
Àwọn ayọ́ lè dìda, wọ́n á jókòó lẹ́gbẹ̀ẹ́.
Ayọ̀ lè.
Àwa ti dìde ìpàdé, à ń kó àwọn ayọ̀ lè lọ bí orò ní.
Túláàsì ni.
Àdọ́dọ̀ kábíyèsí ni.
Èmi mo ní.
Wọ́n lẹ́yìn ayọ̀ ni.
Ọlọ́run ti ṣe lẹ́nu ẹ̀. Kámọ́ bọ̀.
Ayọ̀ lè dìkan yòókù ńkọ́. Ayọ̀ lè dì níbẹ̀. Ọ̀yá ọ̀yá.
A fẹ́ mọ bẹ́yìn ayọ̀ lè wá sí láti.
Àwọn òwòrò. Ẹgbẹ́ ajagun ni.
Ó ti gbé mọ́ lọ́wọ́.
Kò sí wàhálà o.
Ẹ máa bọ̀ á lọ́dọ̀ àwọn ayọ̀ lè dì. Àwọn yẹn wá yòókù ńkọ́. Ẹ mo ti sọ pé ká lónú ọ́fíìsì wọn lójú òní rọ̀. Àdìwọ̀ pé ká lónú. Ní ẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ àgọ̀. Ẹ má jẹ́ àgọ̀.
Ẹ a ti sílẹ̀kùnlẹ̀.
Kò sí wàhálà.
Nígbà wọn sì á ní oṣù wàhálà.
Kò sí wàhálà. Olóògùn ayẹta.
Ẹ lórí ẹ̀ la fi sílẹ̀kùnlẹ̀ tẹ́lẹ̀.
Níbo lẹ wà? Níbo lẹ wà tẹ́ ń wò wá?
Àwọn ni.
Ok.
Bàbá ni.
Ọ̀yá.
Jagunjagun ní lákòókò yẹn.
Ayọ̀ lè wọ́n ní òní tó bá dé kárọ̀ wọlé.
Wọ́n ti ń ṣètò ẹ̀ mọ́.
Nígbà ọ́fíìsì rẹ̀
Coordinator.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan wà ní oko, àmọ́ àdé wà ní àsáré tó. Ọ̀nà ẹ̀jẹ̀ o, àtàkì àwọn èèyàn gbé mọ́ lọ́wọ́ yìí.
Àwa tá a wà ní.
Àpárá àrígbé mẹ́jọ ní wa ní ìsìnká wa.
Èèyàn lẹ́yìn náà, mẹ́jọ mẹ́jọ kéré. Lẹ́yìn mẹ́jọ bá kọjú àwọn Fúlàní.
Yẹ́sà, ẹ dákẹ́ já wọn náà ọ́fíìsì sà.
Ẹ
Yẹ́sà, ẹ já wọn náà ọ́fíìsì sà. Ó mọ́ ní òde òní. Àwọn ẹni sísà. Kéètì jò. Ẹ mú lọ́wọ́. Wọ́n gbà á pé dé. Ẹ pé dé.
Ẹgbẹ́ àwọn tíbù yẹn, ẹgbẹ́ àwọn àga yẹn.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹgbẹ́ gbé kíní kalẹ̀ ká lè. Koiki Media bringing the world closer to your doorstep, live and direct at Ayétòrò Òkè. Òjò ló ń bọ̀ níbi tá a wà yìí. Òjò yẹn ti oṣù gan tí òjò yẹn sì fẹ́.
Kọ́dínétà ni kọ̀mádà lẹ́yìn dá ẹ̀ lójú òtí.
Ah, ẹ káàbọ̀ bàbá wa, ẹ rà sà. Ah, bàbá mi, ẹ kú rìn. Ah, láti ìlú wo lẹ́yìn tí wá sà?
Láti Ìgbẹ́tì lèmi ti wá bí Ọlọ́run ṣògo local government.
Ah, àwọn bàbá wa tí ẹ ń wò yìí, àwọn wá láti Ọlọ́run Ṣògo local government ní ìlú Ìgbẹ́tì. Ìgbẹ́tì, ọmọ ọlọ́yẹ̀mú, ọmọ Ajíbòkè. Àwọn lẹ́ ń wò yìí, ẹ káàbọ̀.
Coordinator.
Bàbá, ẹ fọ̀rọ̀ òjò lẹ̀, ẹ fọ̀rọ̀ òjò lẹ̀.
Sá.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí mi.
Ẹ lọ sàlẹ̀ ẹ lọ lọ. Wọ́n bá ń rí ẹ gbé mọ́ wá. Wọ́n yẹ wá dógún lọ. Níbo ni kàmọ́ ọ̀dà bẹ́ẹ̀?
Ẹgbójú ọjọ́ tí ń mọ́. Ayọ̀ lè dìde. Adárawáyé ọ̀ orúkọ tó fi ń jẹ́ ni Adárawáyé lórúkọ tá à ń pè mọ́. Aláwọ̀ òrò ni
Ọlọ́rọ̀ lẹ́lẹ́kọ̀ọ́ pé gbogbo ẹgbẹ́ láti báyìí fún wa.
Ẹ wé sí lábàá ní ká sí ẹ kọ́ tiẹ̀ ní ká fi bẹ̀rẹ̀. Èyí tí ó ṣe yóò ṣe. Ẹ rí i pé adó àwáyé tẹ bá mọ̀ tún mọ àwáyé wọn ò ní jójó ní ọ̀rọ̀ wọn ò ní dìde mẹ́rin. Wọ́n jẹ́ wọ́n tètè lọ. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀ wọ́n ní kẹ́ni. Ẹ láwọn ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà àrọ́jọ́ ológun àwọn ọjọ́ padà sí ọkọ̀ mẹ́, àwọn ọjọ́ padà sí ọkọ̀ àfọ́ mẹ́.
Wọ́n ti lọ sáré ra, ẹ má bínú ní ẹ̀mọ́ bí ń béèrè, wọ́n bá ní kọ́ọ̀lù yẹn pé bò lájọ mo ń béèrè lọ́dọ̀ bàbá yìí ẹgbẹ́ kí ni kára wọ́n ò pé ká sáré.
Ẹ fi sí báyìí, ẹ dírẹ́sì àga yìí, ẹ fi sí báyìí, ẹ bọ́ sẹ́yìn wọn.
Òun náà wọ́n ti ra àtàrí
Ẹ ká bẹ̀rẹ̀ bàbá, ẹ bọ́ sẹ́yìn wọn.
Bàbá mọ̀ bẹ́ẹ̀ ni a ti gbé láàfin lọ́dọ̀ bàbá náà fún wa bẹ̀ tẹ́lẹ̀, àwọn àmọ̀ pé bí ó ṣe rí àwa ti gbé láàfin, àwa gbé sínú àpò tẹ́lẹ̀.
Ẹ lè jókòó báyìí yẹn, báyìí láti mo gbé láti gbé láti máa lọ báyìí, báyìí lè ṣe ẹ lè jókòó báyìí, ẹ jókòó sẹ́yìn wọn bí alẹ́ náà jókòó bọ́ sí jókòó yẹn, ẹ jókòó báyìí náà.
Adeleke ẹbílẹ̀ báyìí. Adeleke o.
Bàbá méjì yẹn kó mẹ́ ẹ wá báyìí.
Àwọn fẹ́ sílẹ̀ ní olóma. Àwọn fẹ́ sílẹ̀.
Ẹ jókòó.
Wọ́n fẹ́ kó wò.
Wọ́n fẹ́ kí ní wọ́n ṣe lọ́mọ. Wọ́n gbádùn àwọn fẹ́ kó wọ́n fà dáadáa. Iṣẹ́ ọgbọ́n ṣe lórí pé
Iṣẹ́ òní dé.
Aláìsí káwọn mú pé kí wọ́n dọ̀dọ̀ wálẹ̀ ní.
Iṣẹ́ ẹ jẹun lọ́wọ́ dé.
Ní bá sọ mú ogun wọn pé kó síbọ̀ ní àyè. Wọ́n ti bá àwọn òkè òkú níwájú.
Wọ́n máa na olùgbà wa.
Àyàfi kálẹ̀ ní kí Adélékè òní tán ní wọ́n padà wá kẹ́kẹ́ yẹ wá gbé. Ẹ padà wá. Ẹ̀hẹ́n, ẹ̀ tètè mọ̀ bá kẹ́kẹ́ wá. Àbí ṣé mo tẹ́ fẹ́ ṣe jù? Bàbá mọ́gà yìí ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Bàbá mọ́gà yìí ló. Ẹni tí máa ń gbìyànjú tí máa ń dáàbò ọ̀pọ̀lọpọ̀.
Ebi wọ́n ti ṣí àwọn wíńdò bíbá yìí.
Wọ́n ti ṣí àwọn wíńdò bíbá yìí.